Yeah, Jeezy. Jọba kí.
Méjì ní méjì làbọ̀, méjì ní méjì làbọ̀. Tó bá fẹ́ jẹun níyà number one sọ pé méjì ní méjì làbọ̀. Wà á fi kan gba màlà, wà á fi kan gba bùlà. Tó bá fẹ́ jẹun níyà number one sọ pé méjì ní méjì làbọ̀.
Àwọn ọmọge wa mi, àwọn sisi wa mi, tí bá cruise nínú mọ́tò mi, everybody wa mi. Àwọn ọlọ́pàá ṣẹ́ mi, àwọn fẹ́sì wa mi, tí bá gbá wájú police station ṣe náà ránjẹ́ máa mi.
Kí ni mo ṣe fún ọ náà? Kí ni mo ṣe fún ọ náà? Nígbà tí mi ti ta lẹ́nu ta lẹ́nu kò sẹ́ni torí mi gan-an. Kí ni mo ṣe fún ọ náà? Kí ni mo ṣe fún ọ náà? Nígbà tí mi ti ta lẹ́nu ta lẹ́nu kò sẹ́ni torí mi gan-an. Àwọn haters 118, èmi tán eight, mo flexing. Every single day mo balling, I'm cruising, one tracking, sorry.
Tẹ́ bá bínú ẹ mú bọ́n ẹ para yín, ẹ má bínú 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 ó má táyà yín. Èmi boss nínú géèmù yìí ṣe mo lè fàyà yín. Tí bá tún wá báyà yín, mo tún lè fẹ́ àyà yín. Má gbé lọ sínú yàrá mi, mo wá gbórí sáyà mi. Má ṣáná sí ẹnjìnìẹ̀, àròpèrè wáyà ní. Má fi kámẹ́rà yàrá mi, má gbé sórí Instagram mi. Ẹ má rí, ẹ má fara yàbọ̀, má fi yín ta yín.
Ó ní mo strong bí Samson, àkànmọ́lẹ̀ bí Tyson. I love it some the water, that's why I am the prison. Mo ní baby kí ni reason? Ó ní mo dùn bí seasoning. Mo ti fún ẹ ní o, mo ti fún ẹ ní ewé jọ kí ló tún wá sí. Màlọ́lé ó ti tó, ó ti daṣọ tó ti gbó. Tíjú náà bá tún rọrí girl, I can make you touch your toe. Méjì ní méjì làbọ̀, méjì ní méjì làbọ̀. Tó bá fẹ́ jẹun níyà number one sọ pé méjì ní méjì làbọ̀. Wà á fi kan gba màlà, wà á fi kan gba bùlà. Tó bá fẹ́ jẹun níyà number one sọ pé méjì ní méjì làbọ̀.
Àwọn ọmọge wa mi, àwọn sisi wa mi, tí bá cruise nínú mọ́tò mi, everybody wa mi. Àwọn ọlọ́pàá ṣẹ́ mi, àwọn fẹ́sì wa mi, tí bá gbá wájú police station ṣe náà ránjẹ́ máa mi.
Kí ni mo ṣe fún wọn náà? Kí ni mo ṣe fún wọn náà? Nígbà tí mi ti ta lẹ́nu ta lẹ́nu kò sẹ́ni torí mi gan-an. Kí ni mo ṣe fún wọn náà? Kí ni mo ṣe fún wọn náà? Nígbà tí mi ti ta lẹ́nu ta lẹ́nu kò sẹ́ni torí mi gan-an.
I give to her, scream ouch. She run for the bed to the couch. I follow to pull up a blouse, to pull up a skirt, to pull up a pouch. She says, rapper, you the baddest. Your strong thing is the hardest. My microphone is a sound check. She leak up like a sachet. You know, say méjì làbọ̀, ọmọge mi jẹ́ ká collabo. Mo ti free Nancy, mo ti free Sherry, including Ebi Labo. Follow me go, make we go ball. Give you the money, make you no dull. Now me and you all day all night. Tó bá rẹ̀ mí, máa lo Panadol. You know this is my talent. Your booty is my target. Your angle like a target. Was going for the pageant. Lórí. They call me rapper, everybody know me. Wow, entertainment, baby, baby, no story.
Méjì ní méjì làbọ̀, méjì ní méjì làbọ̀. Tó bá fẹ́ jẹun níyà number one sọ pé méjì ní méjì làbọ̀. Wà á fi kan gba màlà, wà á fi kan gba bùlà. Tó bá fẹ́ jẹun níyà number one sọ pé méjì ní méjì làbọ̀.
Àwọn ọmọge wa mi, àwọn sisi wa mi, tí bá cruise nínú mọ́tò mi, everybody wa mi. Àwọn ọlọ́pàá ṣẹ́ mi, àwọn fẹ́sì wa mi, tí bá gbá wájú police station ṣe náà ránjẹ́ máa mi.
Kí ni mo ṣe fún wọn náà? Kí ni mo ṣe fún wọn náà? Nígbà tí mi ti ta lẹ́nu ta lẹ́nu kò sẹ́ni torí mi gan-an. Kí ni mo ṣe fún wọn náà? Kí ni mo ṣe fún wọn náà? Nígbà tí mi ti ta lẹ́nu ta lẹ́nu kò sẹ́ni torí mi gan-an.
LGZ, oh no no LGZ, why the team at your Kinsey, Rapper Daddy, yeah, yeah,
Ó ní méjì ní méjì lábọ̀, méjì ní méjì ní méjì lábọ̀. Tábọ̀ bá ti di mẹ́ta ìkẹta gbúdọ̀ jẹ́ àbọ̀ omi ìṣọwọ́. Yeah. Méjì ní méjì lábọ̀, méjì ní méjì ní méjì lábọ̀. Tábọ̀ bá ti di mẹ́ta ìkẹta gbúdọ̀ jẹ́ àbọ̀ omi ìṣọwọ́. Yeah.
Ba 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 ba.